So fucking clock was literally bleeding out on the floor. We were literally
Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, má bínú pé a sáré take a short break lẹ́ẹ̀kan.
He had a stab
I don't even know. Speculating. Might have been slashed.
And then we turned to our right, we saw the getaway car just fuck off down the road, but because all the police were distracted with the guy that's bleeding out on the floor.
A ní láti sáré báyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni.
I think it's so gruesome. Like, you actually physically have to go up near a person to do this. Whereas if it's like,
Kí gbogbo wa pé ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
You have to be evil.
Yeah, like no one who's got proper mental health.
No one with empathy will do that. That's what I think. You know what I mean? Empathy.
Ṣe ń darí lọlé báyìí, àìtí délé tán, iṣẹ́ dẹ̀ sì ń tẹ̀síwájú.
Self-defense. I believe
Kí gbogbo wa ẹ dúró bẹ́ẹ̀.
Self-defense, I say we definitely have.
But in this country has a balance. Say something, stab them. If they're on the floor,
Still get manslaughter.
Saturday, bọ́ọ̀sì yẹn kún ni.
There's such thing as self-defense in the UK.
Gbogbo àwọn tó ń wọ̀ gbòòrò lọ.
You can't, let's say someone comes in, like, someone has a drug, you stab them, cool. And then you stab them on the floor, back, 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 till they die. That's not self-defense.
Kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i.
Yeah, that's murder. That's
You just no, that'll be manslaughter. You didn't mean to kill them.
You did.
You did. Because your purpose
Mr. Yakubu.
But it's a different degree.
Bẹ́ẹ̀ ni Kóìkì la gbóyè fún kíkú má bàa yẹ̀ jẹ́.
Well, do we have them degrees in the UK?
Yeah.
I thought it was just murder.
Which is bad that, like,
Ẹ kí n gbé kámẹ́rà mi wá báyìí.
So it depends on the jury. They look at your past, what kind of person you are.
You flirt with the jury.
No,
I swear I didn't.
They look at your type of character, what you do.
I think I would just use the empathy card. Like, I literally start crying.
My stepmom
Oh, that helps.
Ẹ máa gbádùn view yẹn lọ.
Allowed to say anything, but she was like, about the rape.
What you say?
And one girl that I work with at work knew so I heard about a guy that used to have a girl that used to have a relationship with.
Have you guys been called yet?
No.
What we can do, I think we will get
You won't, you Self-employed.
Yes.
It's only when you work for
Mo kí yín. Yes.
So it's only if you work for a job that your name has the system.
I can get caught. Definitely, that was never a joke. Quick, quick, quick time.
That's scary. I think it's pretty cool. I'd actually probably sign up for it.
What you say? I mean,
Brand is like whenever,
I'm going to Shoreditch now.
No, unless
I'm going to Shoreditch now.
Inner London Round Port.
Yeah, I'm going to a parade. I'm with Tia and her classmate Aya. You're here, you're Shoreditch. Yeah, I'm coming in now. Well, I'm going to
Aláwù bàbá, mo kí ẹ, brother mi.
It's called 93 Feet.
Àlàáfíà làwọn èèyàn wá wà.
93, 93, 93.
Ìwọ náà máa wo bí view yẹn ṣe rí ní London.
A big one. Yeah.
Kò máa bèrè pé kí ló dé tí tọ̀dọ̀ tí wọ́n rí bẹ́ẹ̀.
What music is it? No, how do you
Ìjọba Adésínà, ọmọ ọlọ́jọ́ òbí, happy birthday.
35.
It's house music.
Bọ́ọ̀sì yẹn kún, àwọn èèyàn wọ̀ gbòòrò lọ, wọ́n ń ṣe fàájì lọ.
Who you with?
Inú bọ́ọ̀sì yẹn kún rẹpẹtẹ báyìí.
Yeah. Where you going? Where you going? Where you going?
Ọmọ ọlọ́jọ́ òbí, ẹ bá kí Bishop Adésínà. Monday ní birthday wọn, bá ṣe ń ṣe birthday wọn lọ́wọ́.
Yeah, it's okay.
Bàbá wa dùn ní mo kí ń sà.
And then I'm in.
Aago 6 ló lù lọ́dọ̀ tiwa náà, same time la wà pẹ̀lú Nàìjíríà.
12. Yeah. So yeah, my mother is like 1.
Mo kí Ọpẹ́ kó ṣe takuntakun. Ọpẹ́ já sọ̀rọ̀ tó jọ́ mẹ́ta, kò tẹ̀ gbúrò mi rárá. Ẹ̀rí police station yẹn.
Police station, ṣé ìwọ náà rí? Rí police station?
No, it's not that big.
Police station nìyẹn.
Have a look.
Ẹ̀rí van àwọn ọlọ́pàá yẹn ló park yẹn. That's the police station.
That one's like festival vibe.
Yeah.
Bá ṣe fẹ́ kí police station wà káàkiri nílẹ̀ Yorùbá náà nìyẹn. Kò yẹ nísìn táyà yàn ní máa já.
With music.
Àfẹ́rù police station yẹn náà ní gbogbo district, gbogbo province. Province la máa lò tá a bá gbalẹ̀ wa tán. So sẹ́yìn náà rí.
There was an indoor bit.
Ẹ rí police station yẹn. Bó ṣe jẹ́ kórí náà nìyẹn. Mr Yakubu Jimoh, mo kí yín. Mr Olúwa Olúwagbémiró, Odùduwà has arrived. Àkópalẹ̀mọ́ October 11. Oníkẹ̀kẹ́ àti oníbáísíkù àti onímọ́tò, everybody ní right of way. Mo kí bàbá Akíntóyè.
Let's say
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò pé fẹ́ travel, Ọlọ́run á jẹ́ kí British yọ́nú sí yín, kó fún yín ní visa, America yọ́nú sí yín, Canada, all European countries. Gbogbo àwọn tá a ti wà l'abroad náà, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
You're gonna have to, but she will not do that. She'll be too happy, happy. I've never thought any negative thing about Rachel.
Àní pẹ́ dé London Bridge.
Union Street.
Not the one time. I always big her up everyone. I tell her one, I big her up.
Milkshake. Ohun tó yẹ ká máa fresh lélẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Kò ní láti ronú púpọ̀. Ìrònú á máa fa headache, á máa fa migraine. Ìrònú ò dáa fọ́mọlúàbí. Tinubu ló ń jẹ́ kí gbogbo wa máa ronú báyìí nísìn. London ẹ̀ ń wò live o.
Good test.
So ẹ jẹ́ kí n gbé
Wake up and
ẹ kí n gbé kámẹ́rà ẹ̀ ṣe. Àwọn ọlọ́pàá ló ń lọ yẹn. Àwọn ọlọ́pàá eléyìí tún yàtọ̀ sí ọlọ́pàá tá a rí lẹ́ẹ̀kan. British Transport Police làwọn eléyìí.
Shoreditch.
Bẹ́ẹ̀ ni, nice view ni wàláì. Plane ló ń lọ lókè lọ́nkán yẹn ti kọjá lọ. Bó ṣe jẹ́ kí ilé ayé rí lélẹ̀. But àwọn jẹgúrújẹrá olè
10 years after.
wọ́n ti jí gbogbo owó kúrò nínú Áfíríkà. Ṣé wọn náà rí i pé títì yẹn kò ń ṣe nǹkan tó fẹ̀ lọ títí, but ó move? Kò ń ṣe tó fẹ̀, but ó move. Ó sì jẹ́ kí o rí agbèrò kankan lórí títì àbí? Bó ṣe láti rí nìyẹn, bó ṣe jẹ́ kí ilé ayé rí náà nìyẹn. A wà ní Borough High Street lọ́wọ́lọ́wọ́ báyìí. A wà ní Borough High Street. Bishop Adesina, Odùduwà has arrived ní ká máa kí yín pé ṣé ẹ̀kọ́ àdúró ti ràn yín. Ambulance kan ló ń bọ̀ lọ́nkán pátápátá yẹn, ó ti ń gbé sàárì yẹn bọ̀, wọ́n fẹ́ lọ save ẹ̀mí nìyẹn. Ṣe ti rí? Ẹ ti rí blue light ambulance nìyẹn. Wọ́n máa yà fún nísìn. Wọ́n gbọ́dọ̀ yẹ kó ti yà fún àwọn mọ́tò tó wà wájú yẹn. Ambulance nìyẹn, ọlọ́pàá nìyẹn níwájú yín. Ambulance yẹn kan ti ṣe mistake, ó yẹ kó lọ ní the other side ni, a kọ̀ wá cross níwájú ni. Ó ṣe jẹ́ kí ilé ayé rí leléyìí. Ah, ibo la ti fẹ́ rí neighborhood police? Àmọ̀tẹ́kùn gan kò function, OPC ò function, gbogbo security ò function. Ìlú jágbajàgba.
Ìlú jágbajàgba ní Nàìjíríà. Ẹ̀yin náà wo gbogbo títì bó ṣe tight but ó move. Inú ẹ̀ náà ni businesses lọ́tún lọ́sì. Ẹ̀rí gbogbo àwọn shops yẹn, left and right, left and right, olúkálukú ń tajà, restaurant, beer parlour, oríṣiríṣi store. Hospital kan wà ní bíbáyìí náà, kò jìnnà sí bíbáyìí.
Because it'll take an hour to
No way. It'll probably
Bó ṣe jẹ́ kí ilé ayé rí òun lè mo fi wọ̀nyí yẹn, kò jẹ́ kí ilé ayé le rárá. Bó ṣe jẹ́ kí ilé ayé rí nìyẹn. Infrastructure system tó ń ṣiṣẹ́, bó ṣe jẹ́ kó rí nìyẹn. Bọ̀wọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹ́ ti kówó jẹ, kówó jẹ, kówó jẹ, ṣáà kówó jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ṣáà kówó jẹ, kọ́ kówó jẹ, kówó jẹ, kówó jẹ.
You saw?
Wọ́n fi ra lé sí London, wọ́n fi ra lé sí Amẹ́ríkà. Ẹ já fún yín ní view yẹn padà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ambulance yẹn ṣì wà lẹ́yìn o, ṣì wà lẹ́yìn. Sọrí ogun ni sẹ́yìn náà rí, kò síbì kan tó ní jagun. Sẹ́yìn náà rí ère yẹn, ṣe rí statue yẹn? Freedom nìyẹn. Ṣe rí statue yẹn? Sẹ́yìn náà ti rí statue yẹn? O lè sọ pé ò rí statue yẹn o. Statue tí mo fi wọ̀nyí yẹn, o lè sọ pé ò rí. Òun nìyẹn, statue yẹn nìyẹn. Ẹ̀hẹ́, ṣòro ambulance yẹn ló ṣe ń lọ nísìn, ó ń lọ save ẹ̀mí. Sẹ́yìn náà rí statue yẹn? So freedom is not something you will buy lójú ẹlẹ́gba. Wọ́n ń ta lójú ẹlẹ́gba, tó máa jà fún ni. Tó bá fẹ́ ilé ayé tó dáa, wàá fight for freedom. Wàá fight for freedom.
I'm not actually. You're actually annoying me. You're actually so annoying.
You can't.
I'm not.
Sam, your picture is so funny when you call me mommy.
Kí gbogbo èèyàn wa pátápátá.
I need to send it to you. Hang on.
Kí gbogbo èèyàn olólùfẹ́ wa lórí ìkànnì wa tó ń pè ní Koiki Media.
Oh, hang on. I'm just sending it. Hey guys, let me send it to you.
Àníṣe lásán.
It's so hilarious.
Mọ́tò àwọn ọlọ́pàá tún lélẹ̀, mọ́tò àwọn ọlọ́pàá. Ẹja wá sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Real, what happened?
Ẹja gbé yín wá sẹ́gbẹ̀ẹ́ báyìí.
It's hilarious.
Ẹja gbé yín wá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Èrò ọ̀pọ̀lọpàá gan wà lórí fóònù. Ọlọ́pàá gan ń ṣe TikTok. Ẹ ọlọ́pàá gan ń ṣe TikTok. This is the kind of life tá à ń sọ fáwọn èèyàn wa. A ní gbádùn view yẹn báyìí, sọjọ́ ń dá padà sọ́wọ́ ẹ̀yìn.
Coming like Jackson
Sọ́wọ́ ẹ̀yìn yẹn la máa gbádùn.
So cute.
Sọ́wọ́ ẹ̀yìn yẹn la máa gbádùn. Ọ̀nà kọ́ máa mélè wọlé fún Èyí táwọn ṣe lẹ́yìn nìyẹn yóò náà rí.
I like it.
Ẹ wá ní ká fẹ́ lè sílẹ̀ ká wá máa bọ̀ Nàìjíríà.
Yeah, I'm gonna lose.
Nàìjíríà tó ti intimidate èèyàn. Sòyìn á kúrò ní bíbà ẹ á wá jókòó sí Nàìjíríà.
Change my username
Ẹ gbélé wa báyìí. Ẹ àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn á fi gbogbo eléyìí lẹ̀, ìyẹn á máa bọ̀ Nàìjíríà. Kí ló wà nù Nàìjíríà? Ìlú tó ní system tó ń ṣiṣẹ́. System ò ṣiṣẹ́ rárá, kò ṣiṣẹ́ fọmọdé, kò ṣiṣẹ́ fàgbàlagbà. Ìyà ló wà ń bẹ̀.
Are you at
Ìyà òun ló wà nínú Nàìjíríà. So the best bet, London Bridge Station, máa kọjá lọ. Sori Chad building yẹn, sori the tallest building in Europe. Ilé ti ṣubú, ẹja dá padà sókè. So kò ní sú wa, kò ní rẹwà. Ìjà tó fún yín ní view yẹn báyìí. So èèyàn á fi gbogbo eléyìí sílẹ̀, èèyàn á jókòó sí Nàìjíríà tó ṣiṣẹ́. Ṣó make sense? Sórí sightseeing, kẹ́yìn náà ṣáà ń rí sightseeing. Bó ṣe jẹ́ kí àwọn èèyàn máa wá sílẹ̀ wa, ká máa gbé wọn káàkiri ní different location. Ṣẹ́yìn náà ti rí sightseeing bus? Ó ṣáà ti rí òní inalienable right ni. Bíríìjì tó máa ń ṣí yẹn, òun lélẹ́yìí, ó máa ń ṣí sókè, á jẹ́ káwọn kan ojú omi tó fẹ́ kọjá tó tóbi. Òun ló ń pè ní London Tower Bridge. Tower Bridge, ó máa ń open, á ṣí sí méjì. Helicopter nìyẹn, plane ló ń lọ lókè yẹn. Sightseeing bus kan tún nìyẹn. So ó wá ní ká fi gbogbo eléyìí sílẹ̀, ká máa bọ̀ Nàìjíríà. Ṣé jùjú ló ń lò ní?
No, he messaged me whilst I was away. Yeah, no, that's it. Yeah, well, yeah.
Ká fi gbogbo eléyìí sílẹ̀, ká wá jókòó sínú àdìtú ọ̀rọ̀. Mo kí ẹ, brother mi, kú iṣẹ́ takuntakun. Ṣàlàáfíà níyàwó àtọmọ ńkọ́ ẹ?
No, you got stories.
So àwa fi gbogbo eléyìí sílẹ̀, àwa jókòó sínú Nàìjíríà.
Okay, now answer this.
Nàìjíríà tí kò lófin tó ń ṣiṣẹ́.
35.
Òfin ò ṣiṣẹ́ fún yàn kankan.
You know, wait, wait, no,
Kò ṣiṣẹ́ fún anybody.
Let me test you.
Òfin Nàìjíríà ò ṣiṣẹ́ fún yàn kankan. Ìwọ náà ṣàmọ̀ yẹn. Ṣé mo ṣe máa sọ fún ẹ ni? Everybody ló mọ̀ pé òfin Nàìjíríà ò ṣiṣẹ́ náà. So máa gbádùn view lọ.
Okay, if you have 3K, it makes sense.
Sórí gbogbo bẹ́ẹ̀ náà bó ṣe rí eré busy pa. Ṣé wọn náà rí bóyá busy left and right? Everybody, ìgboro máa busy lẹ́nìí ní Saturday. Ìgboro máa busy lẹ́nìí.
No, but you know this.
Double decker bus, bọ́ọ̀sì kan tó ṣì ń rìn Nàìjíríà gan ń dàwó, àmọ́ ìtì wàá sọ double decker nígbà tí bọ́ọ̀sì kan tó kò lókè ẹ, bọ́ọ̀sì tó lókè ẹ, ó ń dàwó, bọ́ọ̀sì tó lókè ó ń dàwó, àmọ́ ìtì wàá sọ bọ́ọ̀sì tó lókè. Èyí tí mo wà nínú ẹ̀ nísìn ẹ, ó lókè.
Put certain things up.
Ẹ like aṣọ mi.
You know
Bá dẹ̀ tó fẹ́ gbé dókè ó ṣe kí ni gbé báyìí.
I think with girls that are Insta, the way they pose,
Tó gbé báyìí, bọ́ọ̀sì olókè, ìwọ náà ṣáà ti rí bọ́ọ̀sì olókè ni, o ti rí bọ́ọ̀sì olókè.
Okay.
Ẹ jẹ́ kí wọ́n máa sọ fún ẹ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Wọ́n ti gbé ẹ ní gógó. Ẹni tó sọ fún ẹ pé Nàìjíríà máa ṣiṣẹ́ ti gbé ẹ ní gógó. Má wàá bó ṣe máa jẹ́ ká tètè darapọ̀, ká shut down Nàìjíríà once and for all.
It's not It's that you know.
Eléyìí ń ṣe end bad governance, end Nàìjíríà làwọn sọ.
Of dopamine.
Sí nǹkan tó ń jẹ́ end bad governance. Governance ò lè fi end. Báwo lè fi end ẹ̀? O ò lè end ẹ̀. Kò sí bó ṣe fi end ẹ̀, kò possible. Kò sí bó ṣe fi end ẹ̀. Kò sí bó ṣe fi end ẹ̀. Weekend ni, so olúkálùkù àwọn yẹn náà sọ̀rọ̀, èmi náà sọ tèmi, à ń ṣe fàájì lọ. Bóyá jẹ́ n tún gbé padà báyìí fún ọmọ àwọn bí view ṣe wọn náà máa gbádùn view yìí.
You were like this.
Mo sọ fáwọn èèyàn wa pé ẹ ká ṣe ní kíákíá, ẹ ká ṣe ní kíákíá, olúkálùkù máa bá tiẹ̀ lọ.
Yeah, that was like
Ah, ìgbọ́lẹ̀ ti fẹ́ rí ice cream ní Nàìjíríà? Kò sí. Ẹ wo gbogbo àwọn buildings yẹn, àwọn buildings ti pẹ́ o. Ẹ wo gbogbo wọn bó ṣe fine.
I just need someone that I can speak
Bí ìgbà tó yẹ pé wọ́n ṣe ẹ̀kọ́ lẹ́nìí. Ọlọ́run wọn tó ti kọ́ mi bó ṣe wà yẹn.
Can you? You don't listen, bro. You just watching the movie, bro.
Ah, ìyẹn ò lè o gbọ́dọ̀ lọ wọ camouflage Nàìjíríà o.
Yeah.
Wọ́n lọ wọ camouflage wa wájà nìyẹn.
And we're just learning stuff. And you don't even fucking reply.
Ṣe lọ báyìí.
Yes. This is what
Lè mọ́wọ́ lọ sápò báyìí torí òtútù la ṣe máa ń fọwọ́ sápò, kò ń ṣe fáṣọ, torí òtútù ni. Máyì kọ́ gbé ẹ ní gógó, ó yẹ nísìn. Máyì kẹ́nìbọ̀dì gbé ẹ ní gógó. Aṣọ wa lélẹ̀, aṣọ rally, aṣọ rally. Wọ́n drop eléyìí fún yàn kan nísìn. Ẹ fine. Fine. Máyì kẹ́nìkan kan gbé ẹ ní gógó sí àwọn tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà ọ̀fẹ́, ìlú tó lè ṣe business kò jèrè, ìlú tó lè ṣe business kò jèrè, òun ni Nàìjíríà. Torí pé ìjọ tó bá ti ń jèrè, tó ń jèrè, nǹkan kankan máa gbà kúrò lọ́wọ́ ẹ̀ láì ṣe fault ẹ̀. Economy zero, nothing seems to be working. So ìjọ tó gbé ẹ lọ síwájú, àwọn máa wò ní ẹ máa wò ẹgbẹ́ gbogbo ẹ̀ lọ́la máa wò. A sì ní few more stop, àní pẹ́ bọ́lẹ̀. Mo ní láti change bus tí máa wọ̀. Mo kàn fẹ́ kẹ́ gbádùn view yìí dáadáa ni ká tó bọ́lẹ̀. Ní sí gbogbo wa, àwọn tó ń lọ ṣe fàájì lélẹ̀ nísìn lẹ́gbẹ̀ẹ́ orí gbogbo a ṣe ń ṣiṣẹ́ ní security, 12 hours, 14 hour shift.
Àwa send owó sílé kẹ́ fi kọ́lé. Àwọn ọmọ onílẹ̀ àwa máa disturb wọn. Nothing seems to be working.
You know these mad clocks.
Nothing seems to be working.
And it's got three phones up. Look.
This is not even a lot. Sometimes I got seven.
Oh wait, is that live?
Yeah, live. Yeah.
Is that like a business?
On all three.
I'm a journalist, I'm an activist, and also, So I show them back home what freedom is all about.
Oh, that's pretty sick.
They don't know what the freedom is.
What country?
Nigeria.
Yeah, they don't.
They don't. So I have to.
Igbo.
Eh?
Igbo.
Yoruba. Yes, I have to explain things to them.
Yeah.
So these are my listeners, so my followers.
You have a lot of people watching.
There's over 50 on them, yeah.
Jesus.
But I got 42, I got 42,000 on YouTube.
Good for you. You know what?
What are you showing them?
and half a million on Facebook. But I've been shadow banned on social media because the Nigerian government has They say
Yeah, they do that. Yeah.
They don't want you to know what freedom is.
So what- But what do you you know when you say you know when you say freedom, you know when you say freedom, what are you showing them?
And I keep telling them you can't buy freedom in dusty markets.
What type of freedom?
No, What I'm explaining to them is, number one, you can't dress like this In Nigeria.
Where? What, the heat?
No. Putting on the military camouflage.
You can't dress like that in the majority of African countries.
And apart
They think you're what? They think you're what? Military.
Well, it's not about military, it's about the way they structure it. So when we talk about freedom, you guys are going out for the evening, I believe.
Yeah.
So that means you are not being intimidated.
Yeah.
In Nigeria, and I'm not making this up, they can ask you to bring your mobile phone out, and you put your PIN, they want to know who you're chatting with.
What?
Oh, you see, she's not happy with that.
One of my Nigerian friends, the government knocked his back teeth out with the back of a gun.
No. But I'm not surprised.
Like, one of my Nigerian friends. Yeah,
And let me give you another quick one. It's a country that has a lot of money. Trust me.
I know.
But the British did something that hurt us by joining us together to form Nigeria, which was in 2009. Yeah. The Yorubas are different people. The Igbos, Hausas, good loving people. But when we now brought each together, which is called the 1940 fraudulent amalgamation, that amalgamation joined those that are not speaking the same language, different culture.
That's why there's too many languages in. Is that why?
300, over 300 languages. That is even That is even fair
Different countries.
This is some good history.
enough.
Yeah.
Now, let's talk about the Fulanis.
Yeah.
The Fulanis,
Fulanis are everywhere.
It's the same.
They're not part of Nigeria.
Yeah, they're everywhere.
It's so cute.
The Fulanis, Which country is that?
Fulanis from their country.
Yeah, you got
Problem.
Yeah, very big problem.
Then I looked at yours and I was like,
It's the same.
Even after 1,000 years, we can't still work together with them.
Yeah.
They came into Because they have a different mentality.
But why? You know what? It's a social construct.
And what we are saying to the Western world is, look, there was a suicide.
As humans, we should be able to come together.
There was a guy that wanted to blow off an American airline. He studied here, University College of London, well read, but he was a terrorist.
Really? Yeah.
So that means if the West continue to ignore the problem there, because I follow the Sudan as well.
Then it will
I know about Sudan very well.
Yeah, you know about Sudan.
Oh yeah, I know. I know 2011, the country split.
You probably know more than I do, but I know quite a lot. Split, yeah. And now you know what's happening in Sudan now.
So we want to be educated, have a good life, but we are now have to be told you have to become like a Sharia.
Okay, makes sense.
And Nigeria, the final one, 25 trillion US dollars have been stolen since 1960 up to 2000. 25 trillion US dollars.
Trillion. From Nigeria.
Trillion. Yeah.
Guys, did you hear that? That's a crazy fact.
25 trillion US dollars.
What happened?
25 trillion US dollars has been stolen from Nigeria.
have been stolen in the last 40 years.
That's crazy.
Has it been in what resources or is it actual cash?
No, resources. Crude. I mean, How can we take crude oil to Malta, half a million country, to blend and return it back to Nigeria?
Crude oil.
So what we are saying is the Biafra Civil War was in 1967.
Yeah.
It lasted for 3 years. 5 million people were killed.
Yeah, my parents, my dad was there.
So what we are saying is No.
Who was fighting? Like all the tribes?
The British was backing Nigerian government against the Biafra.
Fulani.
Biafra didn't want to join Nigeria.
They didn't want to join Nigeria.
Yeah. That's Igbo land, isn't it?
Yeah.
Back there, isn't it? So my Igbo people didn't want to join Nigeria.
So what is going to happen if this country is not split?
They want their own Biafra. How can you have a war to force someone to join? That's
So they need to split Nigeria the same way they needed to split Sudan.
If If it doesn't split, there will be more chaos.
There'll be a war. Split into what?
I don't want to use that word.
Yeah, but there will be.
I'm trying to be nice, but on my show I call them bomb bastards.
Bomb bastards.
No, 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 bomb clap. Nobody will enjoy it.
Yeah.
It's either we pull it down or nobody enjoys it.
Do you think now it's possible because, yeah,
But we're trying not to avoid the war because I know what Sudan went through.
Sudan is devastating.
What's your name, by the way?
Yomi.
Yomi, Stephen, nice to meet you. The fact that, okay, there's tribes in Nigeria, they don't want to join. Is that human nature to not want to join with your own people? Or is it more to the fact that
No, no, no.
I think it's a prideful issue.
No,
a societal issue.
Can humans not just coexist?
I don't want us to mix things up. Humanity is different from what we're talking about.
So what's the difference? What's happening here with all these
I have lived there for 24 years. I wasn't born here. And I accepted the system, even if I don't like certain things.
Okay, cool. Ah, so you think it's just blindly accepting the system?
So what we're saying is, why should we be terrorized within our own territory by the Fulanis?
So where are the Fulanis from?
So the British government, we don't know. That's the problem.
Oh.
And now they want to claim a territory that is not theirs.
This is the problem in Nigeria.
So yes, can I claim this country?
No.
So why would a Fulani that was not part of Nigeria? So the British gave them the
Come to take Nigeria.
Look at this.
power.
Can someone born here claim this country then?
The British give everyone the power.
No, Nigerian born here, can they claim the country?
It's crazy.
No, you can't.
Even if you're Nigerian born and included.
It's copy and paste. What's happening in Nigeria is the same thing that's happening in Sudan.
So what we are saying is, if So we're
Africa.
It's the same thing.
having a big rally.
It's Africa. It's Africa, you know.
Follow me on Twitter, on Instagram.
Yes.
You learn one or two things because you are also facing similar issue.
Instagram.
Yeah, KOIKI.
And the British are funding all the wars like this.
So So
Coming from America. He was like, yeah, Can you please type it in?
Wait, wait, wait.
So the British rigged the election, pushed the Fulani to be ahead of well-intelligent people. And like I said, the end of Nigeria is coming. So, yeah.
I hope not, man.
So I know what you're going through because I follow Sudan a lot. Yeah.
Devastating.
And how can you be talking about Ukraine when you're not talking about Sudan?
Yeah, I left Sudan in 2020. No, 2018.
Okay.
I was there from 2014 to 2018. And I went back in 2021, right? But this is before like the revolution and everything.
Especially as a man, when the world making girls
Sudan politics is a load of mumbo jumbo. All it is is the UK.
Yeah. It's the West.
Everybody's trying to get resources.
Yeah, it's the West.
It's not anything to do with whatever
Yeah, it's the West. So, and it's better we, so people like me, they don't like me.
I know.
Big time activist.
Shadow ban.
Yeah.
Yeah.
Have a great evening.
Take
I would have loved to follow you, but my wife would be saying, "Where have you gone again?" With the children in the house waiting for you.
Doing what you're doing.
Take care. Have a great evening. Bye, my brother. So that is how you educate people. So, sori part of education tí mò ń ṣe lójoojúmọ́, àwọn mẹ́ta, ìkan nínú ọmọ Sudan ni wọ́n ti gba details mi bẹ́ẹ̀ yẹn. So that is what you do in tó ń pè ní engagement. So ẹni tó bá ń sọ pé shut up, kí lẹ̀ ń ṣe, kò yé wọn, díẹ̀díẹ̀ ó máa máa yé àwọn èèyàn. Ìkan nínú àwọn ọmọ yẹn ọmọ Sudan ni, ìyẹn understand. Ìkan nínú wọn ọmọ Biafra ni, bàbá ẹ̀ Igbo. Ìkejì mo capture ibi tí yẹn ti wá. Thank you, driver. Thank you, driver. So ẹni tó bá sọ pé Nàìjíríà ò ní pín, the end of Nigeria ní gbogbo àjọ wà. The end ẹ̀ ò ní gbogbo àjọ wà. Bọ́ fẹ́ bọ́kọ̀, ó gbọ́dọ̀ pín náà ni.
Oh, here it is. Here's the bus.
Bọ́ fẹ́ bọ́kọ̀, ó gbọ́dọ̀ pín because nobody. How are you? You wondering what I'm doing? Thank you so much. An activist. I'm an activist and a journalist.
Oh, are you doing
Yeah. Three broadcasts.
Wow. What are you an activist for?
For freedom of the Yorubas against the Fulani terrorist attack in Nigeria. Yeah.
From Boko Haram.
You know.
Yeah. Okay.
Where are you from? Somalia. I just spoke to my sister Sudan. They're, just right now. They are becoming a menace.
I know.
And the West is closing their eyes. And we are saying, if you close your eyes, there'll be more trouble in the near future.
They're never going to open them.
Let's deal with the disease now and kill it quickly before it grows more.
Exactly.
Have a great evening.
You too.
Enjoy yourself.
Keep doing what you're doing.
Thank you so much. Ṣùgbọ́n nǹkan tó ń sọ. Ẹ̀kọ́ ẹ̀ ní understanding because àwọn tọ̀dọ̀ yín wọ́n ti kó yín ní omi ọbẹ̀ jẹ́, wọ́n fẹ́ jẹ́ kẹ́ mọ̀ òtítọ́. Somalia làwọn eléyìí òkè. Mo ì tí sọ̀rọ̀ Boko Haram, eléyìí tí ó ti mọ tó ń jẹ́ Boko Haram.
Àìtí sọ̀rọ̀ Boko Haram, ó ti mọ tó ń pè ní Boko Haram. So ìwọ tó ń sọ pé Koiki ò mọ tó ń sọ, kò mọ tó ń ṣe, àwọn ilé tó wà nílùú òyìnbó wọ́n mọ tá à ń sọ. Ìwọ wá sọ pé mo mọ tí mò ń sọ, ó kù díẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n end the program yẹn so that nǹkan sí kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ̀ awareness náà ni a máa máa create ẹ̀ fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kò yé kó lè ní understanding. Have a very great evening. Bye for now.